Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ní scholarship tí àwọn fẹ́ fún ẹnìkan tó ṣe dáadáa, èèyàn tó ṣe dáadáa, ẹnìkan tó ṣe dáadáa níléèwé Adékúnlé Ajásin University ení, níléèwé ẹ̀kọ́ gíga University of Ibadan nìbàdàn ó di méjì, nílé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ University Àgọ́ Ìwòye ó di mẹ́ta, nílé ẹ̀kọ́ gíga Èkìtì State University Adó Èkìtì ó jẹ́ mẹ́rin. Bí wọ́n sì ti ń ṣe ní ọdọọdún nù ẹ̀sà, ọdọọdún là á máa rí yín, ọdọọdún lẹ̀ wá ń wà. ₦200,000 scholarship, 200, 200 ẹnìkan kan ẹ̀sà. Èmi náà fẹ́ padà sí school.
Master Ayọ̀dèjì Ọpẹ́yẹmí Ọlálékan. I'm giving this award on behalf of Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation Scholarship 2022, Best Indigent Student in Yoruba Language in the Olabisi Onabanjo University, Master Ayodeji Ọpẹ́yẹmí Ọlálékan, sum of 200,000 naira. Okay. Abẹ́bẹ́ sọ̀rọ̀.
I just want to appreciate the Ààrẹ Ọ̀nà Kakanfò for doing this occasion. And I would like to wish him many more fruitful years ahead.
Indigent students in Yoruba language as Yoruba language student in the State University, Miss Olusegun Roslyn Nifemi. Hold it.
Ẹ bẹ̀rẹ̀ tó bá fẹ́ bẹ̀rẹ̀.
Anifoshe Sulaiman. Simon, yeah. From Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation. Best Indigent Student in Yoruba Language. University of Ibadan. Miss Anifowose Sainab Oluwafunmilayo, congratulations.
Hello, sir.
Aláròyé. Ẹ̀yin.
Yes.
Yeah, it is my pleasure welcoming to this auditorium Honorable Jimmy Agbaje. You most welcome, sir. God bless you. Now, cutting up. Sir.
Yes, Honorable Jimmy Agbaje, the former governorship candidate of none other party than PDP. God bless you. You're highly welcome.
Cutting of the birthday cake. Yeah, àwọn.
Àábá yín gé nígbà tẹ́ bá pé 60. Àábá yín gé tẹ́ bá pé 70, 80, 90, 100 àti síwájú àti síwájú. Gbogbo nǹkan tọ́lọ́run máa ma fi síwájú báyìí ní àlàáfíà, oríire pẹ̀lú àṣẹ àti okun láti fi máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣé ọ̀bẹ ẹ ti mú ọ̀bẹ? Àyìnbá Mojísọ́lá, mo kí yín. Ẹ ti ń gé kínní pẹ̀lú wọn ọ̀nà jìn. Ṣùgbọ́n nígbà tó tó àsìkò, Ọlọ́run wá ní kẹ́ ẹ máa gé ní gbangba àgbáláyé. Ẹ̀yin náà lẹ́mọ̀ bá wọn gé o. Lágbára Ọlọ́run, kí n lè wọlé yín kí n má kọ́kọ́ béèrè yín. Bó tẹ̀ jẹ́ pé ayẹyẹ ọjọ́ bíi tí tẹ́ ẹ ṣe gbẹ̀yìn, hòtẹ́ẹ̀lì lẹ lọ, àwọn náà wá wálé, àwa bá wọn lé ní àyìnbá ńkọ́, wọ́n lẹ wà ní hòtẹ́ẹ̀lì, ẹ lọ ṣe last birthday yìí. À á ṣe pẹ́ o. Tó ó dùn wá, bàbá wa tó yẹ kí wọ́n ṣe kínní, àwọn náà ni Aláàfin ìkẹrìnlélógójì Ṣàngó, Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta. Ọlọ́run bá wa tẹ̀lé fún wọn. A lè ṣe bíi tiwọn, ṣùgbọ́n á gbìyànjú. Ọlọ́run wá fi àwọn ohun tó máa ń lò yẹn kó fi sí lẹ́nu. But Aláàfin wọ́n ń ṣẹ́jú lọ́ọ̀kan pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀. Èègé tó èè pàṣẹ kan gé ní orúkọ Olódùmarè. A kà méní dórí 52. Ení, 20, 40, 50, 51, 52. Ẹ ṣé o, ẹ ṣé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.